وأشهد أن محمد عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. Kí Ọlọ́run a sì tọrọ àlékún ìkẹ́gẹ́ fún òjíṣẹ́ ńlá anábà Muhammad, kí ìkẹ́nà máa mọ lórí ànábì nìkan, àwọn sọ̀hábà, àwọn al-muhajiru, àwọn tábìín tàbíìn, gbogbo àwọn tí wọ́n bá ná Muhammad tó ń bá jagun ẹ̀sìn ló ń bá kẹ́kọ̀ọ́ àwọn. Mo kí bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ tìlú Ògbómọ̀ṣọ́, number one l'Ógbómọ̀ṣọ́. Mo kí bàbá ọlọ́mọṣàjẹ́ arí pẹ́ lọ́njẹ́ mi yín ogun ọ̀lànàbí lọ́dọ̀ Ọlọ́run. Mo wá kí gbogbo mùsùlùmí ayé yányán pé a kú ń gbé akó àti lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run ní dùn wọn ládàá ẹ̀, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀, ọlànàbí lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì pé a kú ń gbé bákan náà. Báwa àti wọnú Ramadan làwọn Kìrìsìtẹ́nì náà ṣe kí ni àwọn náà ń gba lẹ́ǹtì lọ́wọ́. Ọlọ́run wọlé àṣẹ méjì tó papọ̀ nínú oṣù kan náà. Gbogbo apáta ọlọ́mọdé àṣẹ lásán, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ọlọ́mọdé àṣẹ lásán o. Mo wá kí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ diaspora. Mo kí bàbá mi Mr Emmanuel Adé láti ìlú ọba lọ́hùn, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ nìyẹn. Mo kí wa yí pé A kú dédé àsìkò yìí, àsìkò bójọjọ́ ṣe rí. Mi ò ní pẹ́ púpọ̀ lórí live yìí torí pé ọjọ́ ẹnu iṣẹ́ la wà. N fẹ́ ṣe live tẹ́lẹ̀, but mo gbọ́dọ̀ ṣe live yìí, mo gbọ́dọ̀ ṣe. Tó bá ti wá ń wo live yìí, ẹni tó bá ti wà ń bí, mo bá mi share live yìí síbi tí níbi tí ó bá yẹ kó dé, ẹ bá mi share rẹ̀ títí tí ó fi dé ọ̀dọ̀ àwọn tí mo fẹ́ kó dé. Àkọ́kọ́, mo kí ìmáàmù wa àgbà tìlú Ọ̀fà, Ọlọ́run mọ́sàájì àárín pẹ́. Ẹ kú rìn àná wá sí Ògbómọ̀ṣọ́ níbi tí àwọn rọ́bìtà tàlàyé mọ̀ tí ti pè wọ́n pè yín fún wàásí. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ dẹ̀ kú òun, Ọlọ́run a dúpẹ́ fún yín. Awuyewuye kan wá ń lọ lórí wàásí tí mọ̀mọ́ wá ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bá ti ṣe mọ̀, tẹ́yìn àáfàá wa, tẹ́ bá jí àgbàlagbà àáfàá, ẹ jẹ́ á mọ̀ pé ibi tọ́lọ́run fi wá sí òun, ipò tá a wà yẹn, ipò àmọ́nà ni. Ìmọ̀ wá pè wá sí wàásí, ìmọ̀ pè wá sí wàásí. À ánímọ̀ lílé mọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ Mr. Manuel, ọmọ ẹran yìí. Ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìmáàmù Ọ̀fà àti ọ̀rọ̀ ọmọ ẹran Kàbírù tí ń pẹ́ Kábísanra yìí, torí ẹran lélẹ̀. Ẹ mò ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀. Ẹ àmọ́ lórí ọ̀rọ̀ mọ́mù Ọ̀fà, ẹ gbogbo àwọn tá a jó níwàásí, tá a já gbalagbà fà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á mọ̀ pé ipò tá a wà yẹn opportunity ni fún wa, ipò àmọ́ náà sì ni. Kò wá sí bí wọ́n ṣe lè gàǹgà tó, bí wọ́n ṣe lè mọ́ sọ tó láyé. Ẹ jẹ́ á sí pé àwọn kan ti ń sọ lánàá, káwa kan tó àwa yìí ò tó débẹ̀. Àwa lè kéré sí yín ní gbogbo nǹkan lọ́jọ́ orí, inú ipò, kọ́lá lè pàṣẹ kí sẹ́mu ọ̀lànà, kí lè ọ̀lànà kó sì lanu. Ọlọ́run ló fi yín sípò bẹ́ẹ̀, àmọ́ bó ti wá fún yín náà, àmọ́ náà ni. Àwa Ìmáàmù Ọ̀fà àtó challenge yín, àmọ́ a tó lè challenge yín náà sà, torí ìdí ni wípé nínú ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ táwọn àtẹ́ tá a kọ́ lọ́wọ́ àgbàlagbà, nínú àwọn tá a ṣe mọ́ lówó àṣì wọn, tá a ṣe mọ́ gbádùn rẹ̀ náà ni Ìmáàmù Ọ̀fà wà. Kọ́dà gan ni pé inú rẹ̀ kọ́ nọ́mbà 1 ni ẹ jẹ́ Ìmáàmù Ọ̀fà. Ìmọ̀ wa jẹ́ bẹ́ẹ̀ náà, òun ni àwọn rọ́bìtà l'Ógbómọ̀ṣọ́, àwọn àyímọ̀ fi wá bá yín lé láti wá ní kẹ́ wá sí wá sí fáwọn. Wọn ò pè yín láti wá bú anybody, wọ́n pè yín láti wá sọ Ọlọ́run fáwọn ni pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sí yín. Gbogbo alọ́sà àríjọ́ tí ìmáàmù Tọ́lá wá kí l'Ógbómọ̀ṣọ́, wá kí ní Lọ́fà, wọ́n rí bẹ́ẹ̀ ti ṣe kí ni, bẹ́ẹ̀ ti ṣe ṣe wọ́n. Ta ló bá yín fà á, ta ló bínú? Wọn ò torí yín, wọ́n invite yín láti wá bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn náà ò ní kí wá bá wọn bú anybody. Mo ṣe máa ń sọ gbogbo àwọn tá a jẹ́ àìmọ́ l'Ógbómọ̀ṣọ́, ẹnìkan kan ò lè gbìjà wa, àwọn alágbìjà ara wa. Ẹ má wò pé láti ta kẹ́nìkan láti ta ń bọ̀ tó wàá jà fún Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfa Ògbómọ̀ṣọ́, ẹ tó jára yín gbé. Àmọ́ kó wa yín náà ń gbìyànjú wa mọ̀, ẹ fẹ́ kí ìlú ó dàrú ni, àṣẹ ọba ní kó wa yín tẹ̀lé. Tá bá pera àwọn kan lárọ́bá fín, àṣì mistake àjí àjàyò pa wọn ní arọ́bá fín. Ṣebí ọba yìí ti pàṣẹ fún wọn gbà kan kí wọ́n ti mọ́ṣáláṣí yẹn, àmọ́ wọn ò ṣetán àti mú àṣẹ ọba ṣẹ. Òun ni òjò wọn ò tì í, àwọn náà ń lo àṣẹ ara wọn. Ṣùgbọ́n àwọn àyímọ̀ yìí, àwọn tọba láṣẹ nìyẹn. Àwọn láwọn ò ní tẹ ojú àwọn ò ní tẹ ojú da ọba, àwọn ò ní tẹ lójúmọ́lẹ̀. Àyíwá síbẹ̀ náà la fi wá mú wọn lágọ̀ọ́, láfi mú wọn nídìí rìn. Wọ́n ṣe àgọ́ àwọn àyímọ̀ Ògbómọ̀ṣọ́ ìṣàgọ́. Àwọn àyímọ̀ wa pa ọ́ pọ̀, Ìmáàmù Ọ̀fà wọn wá pè yín kí ẹ bá wọn ṣe wáàsí. Ẹ ṣe wáàsí nítòótọ́, wáàsí yín tẹ́ ẹ ṣe ó sì dáa, ṣùgbọ́n àwọn kankan bẹ́ẹ̀ tẹ́ ẹ ṣe Ìmáàmù Ọ̀fà tí ò dáa. Ẹ wá dé wáàsí, ẹ wá ń kí àwọn, ẹ ń kí Ìmáàmù Tọ́lá ní wáàsí. Sàpẹ́ láàrin yẹn, wọ́n bí sàbò sí ni sà. Ẹ lẹ́tọ̀ọ́ àti kí Ìmáàmù Tọ́lá lọ́dọ̀ àwọn àyímọ̀ tó yẹ pé àwọn àyímọ̀ tí wọ́n pè yín àti Ìmáàmù Tọ́lá wọn yín sálájọ ṣe wọn jọ ṣe wọn gbàtara tí wọn. Ntẹ́yìn ọba ṣe ni pé kẹ̀yẹ́kẹ́ wulẹ̀ wá bọ́n tó wá pè wá sí Ìmáàmù Ọ̀fà, kẹ̀yẹ́kẹ́ wulẹ̀ wá tọ́ ẹ má bínú sá o, kò sí nǹkan kan. Nǹkan méjì ni ló lè ṣẹlẹ̀. Àní ní kóní gẹ́gẹ́ kó gbẹ́tọ̀ fún ẹ̀mí.
Nígbà tí àfa Buhari Musa wá sÓgbómọ̀ṣọ́, tí wọ́n ṣe ránkà déédéé Sheikh Habibullahi, gbogbo àwọn tó ń jẹ mọ́ Mọ́mù Tọ́lá ni wọ́n jáde, ni wọ́n bá Buhari fà á pé ó ṣe lè mọ́, ó ti pọ́n kílókù ẹ̀ jù, ó ti pọ́n gbájú, ó ti pọ́n àwọn ojú. Wọ́n bá Buhari fà á, wọ́n kálukú jáde torí pé wọ́n kí wọ́n gbé ọlá fún Sheikh Habibullah, torí pé bàbá Buhari gbé ọlá fún ẹni tí ọba fà lọ́wọ́ sókè. Tí Buhari náà padà wá jáde, táwọn náà apologize. Gbogbo ẹ̀yà afá táwọn wò yẹn sá, Ọlọ́run kò fìyà níyàn kó wá kò fi dá lẹ́jọ́. Ìmọ̀mọ̀ fa àwọn tó wá jẹ́ àyè mọ̀ tẹ́ ẹ mọ̀ wípé àwọn àyè mọ̀ yìí, àwọn tó jẹ́ rọ́bìtà Ògbómọ̀ṣọ́ yìí, àwọn àti mọ̀mọ́ tó lé àwọn ìsálàsìpọ̀, ẹ sì gbà láti wá, ẹ wá débẹ̀. Adúpẹ́pẹ́ tí ẹ kí Imam Habibullahi, ẹ jẹ́ kó yé wa wípé bàbá tó bí Imam Habibullahi Ayílára àti ẹ̀yin àti bàbá wọn alájọṣe ní, ẹ sì mọ̀ wọ́n láàfáà. Kẹ́lẹ́ máa wo zulimu tí ń jábọ̀ sí, ẹ mọ̀ wọ́n láàfáà, ṣùgbọ́n ẹ rí tàn Imam Tọ́lé aṣọ. Ta ni bàbá Imam Tọ́lé? Ta ló bí Imam Tọ́lé lọ́mọ? Ẹ rí tàn yóò sọ. Inú ló fà á sẹ́ni gbogbo àwa tá a bá jẹ́ àyímọ̀, àwa tá a bá jẹ́ olólùfẹ́ ẹ àwa Imam Habibullahi, ẹ má jẹ́ àbínú. Ìmáàmù Ọ̀fà àwọn náà mọ ibi tí wọ́n ń lọ, àmọ́sẹ́ rí Ọlọ́run kó ṣàánú wa, ibi tó wó, ibi tó wó, ibi tó wó. Ìmáàmù Ọ̀fà sí Ọlọ́run sì ṣàánú wọn níláárí. Àmọ́ tó kàn sí mi ni pé wàsíwàsí ìmọ̀ géèmù tí Ìmáàmù Ọ̀fà play láàrin yẹn. Ẹ kí Ìmáàmù Habibullahi, ẹ fi bàbá tó bí wọn, ẹ fi kí wọn pé ah, bàbá wọn, ẹ mọ̀ wọn dáadáa. Kọ́dà gan ẹ̀yin lè advice bàbá wọn pé kọ́mọ sí kíni, kọ́mọ bọ̀ Ògbómọ̀ṣọ́ pásìkò tó pé kéwó tí wọ́n kéwọ́n pọ̀ kán wá lò l'Ógbómọ̀ṣọ́. Ẹ jẹ́ àmọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀rí tẹ̀ mọ́mù Ìmáàmù Tọ́lé ẹ̀rí sọ. Àmọ́ nù mí dùn púpọ̀ ipe ńgbà tẹ́ kí mọ́mù Tọ́lé àyẹn, ẹ kí ní ìmáàmù ni, ẹ fi tìlú kí wọn. Ẹ ní ìmáàmù akí mọ́mù Ògbómọ̀ṣọ́, inú mi dùn. Àmọ́ tó ẹ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ kí mọ́mù Tọ́líà lọ́dọ̀ àwọn tí wọ́n pè ń wá sí tẹ̀sán, àwọn tí wọ́n pè ń yẹn, àwọn àti mọ́mù Tọ́líà àwọn ìjọ sálájọṣe. Ẹ kí mọ́mù Tọ́líà àti bàbá olówó, torí pé wọ́n ẹni, torí pé bóyá ẹ̀yìn àti wọ́n jọ ṣe, tẹ̀yìn àti wọ́n jọ jálájọ ṣe, ara ọ̀tọ̀ nìyẹn. Kì í ṣe prógrámù táwọn àyímọ̀ pè yín sí. Àyímọ̀ àti wọ́n Tọ́líà ọ̀tá làwọn méjèèjì, ẹ méjì ààbò ọ̀tá ni wọ́n, ọ̀tá wọn kí wọ́n jọ ṣe. Àwọn àyímọ̀ ò gbà fún mọ́mù Tọ́líà, mọ́mù Tọ́líà náà sì kí ni kò gbà fún àwọn àyímọ̀ Ògbómọ̀ṣọ́, wọn jọ gbà fúnra wọn ni. Ẹ̀tọ́ yín ò wulẹ̀ sọ pé ẹ fẹ́ kí wọn. Ẹ má bínú sà, gbogbo ẹ̀yin olóye ọlọ́gbọ́n, ẹ bá wa fọ òye gbé ọ̀rọ̀ yìí. Àwọn àyímọ̀ pé ìmáàmù Ọ̀fà pé ẹ bá wa ṣe wáàsí, wọn ò sì pè yín wípa pé ẹ bá wa bú èèyàn kan. Tọ́pìkì tí wọ́n sì fún yín ò papọ̀ mọ́ tọ́pìkì kẹ́ ẹ bá wa bú yàn. Ẹ wá mú máìkì lọ́wọ́, ẹ wá nítorí náà ìmáàmù Ọ̀fà, ìmáàmù àwọn wa kíní kó kán. Tí ẹ bá fẹ́ kí ìmáàmù Yunusa, ẹ lọ bá wọn lọ́fíìsì wọn ni, kì í ṣe agbo àwọn ìmáàmù àwọn tí wọ́n pè yín ní wàásì. Ìtẹ́ ṣe yẹn, ẹ ṣe déédéé ní ọgbọ́n mórí tèmi, torí àwọn àyímọ̀ Ògbómọ̀ṣọ́ ń bínú sà. Yìí sì ní parọ́ fún yín, ìfẹ́ náà ní sí yín o. Ìmáàmù ìlú Ọ̀fà nìyín, ìmọ̀ pé wá dá sọ̀rọ̀ ń lu mi wàhálà ìfẹ́ ni. Àwọn tí wọ́n mọ wáàsí àgbákò wáàsí náà ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Ìmáàmù kéré àgbákò wáàsí ni wọ́n. Àbáwá Fárú Lámà àgbákò wáàsí làwọn náà. Àbáwá mufti gbogbo Ọ̀yọ́ State yẹn, àwọn náà mọ̀rọ̀ sọ. Wọ́n pè yín láti wá, wọ́n pè yín láti wá bá wọn sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sí yín, tí wáyé ní sí yín ni. Ẹ débẹ̀ ṣàbòsí wọn, tó lẹ̀ ṣàbòsí wọn láàrin yẹn, lójú wọn náà lẹ ti ń kí ọ̀tá wọn. Àwọn ìmáàmù Ọ̀fà, Ọlọ́run jẹ́ àárín pé tẹ́ ẹ ṣe ń kú díẹ̀ káàtó sà, torí ijọ́ tí àfà Buhari wá, tí àfà Buhari wá tí wọ́n kí mọ́mọ́ Àbíbù láì, gbogbo àwọn tó jọ ọmọ Tọ́líà Kàbísanra jáde àti Àmọ̀tẹ́kùn náà jáde, gbogbo wọn sọ̀rọ̀. Àwa náà lẹ́tọ̀ọ́ ká sọ̀rọ̀ kúntẹ́ náà sí ọ̀dà. Ẹ jẹ́ ojú gbogbo tí ń jẹ́ àyímọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ọ̀ ìmáàmù Ọ̀fà, àyímọ̀ gbogbo àyímọ̀ ju ìmáàmù gbogbo àyímọ̀ òun Wàláhì làásì wọ́n ju ìmáàmù Tọ́lá nìkan tẹ́tẹ́ wọ́n torí ìmáàmù Tọ́lá àyè mọ̀. Ẹ gbogbo ìmáàmù Tọ́lá ń ṣe yẹn, wàláhì àwọn àyè mọ̀ ṣe sùúrù nífa. Tó bá yà ń sin kálukú ọ̀ dàrú á dẹni tì ń rú, wọ́n pa àti mọ́ọ̀sì yẹn pa ni. Ẹni tẹ́yìn gán mọ̀ pé ọba Ògbómọ̀ṣọ́ fọwọ́ sí ọba Ghandi tí ń jẹ́ present ọba, àwọn àti mọ́mù yìí wọ́n jọ ní iṣu, ẹ̀yin náà sì mọ̀ kò sí ẹni tí yóò mọ̀ nínú ayé yìí. Sẹ́rí ẹja afọwọ́ pé wọ́n ń pè mọ́mù Tọ́lá sí wáàsí. Bí mọ́mù Tọ́lá ọba jẹ́ mọ́mù Ògbómọ̀ṣọ́ náà, bọ́lá bá jẹ́ wọn wáàsí ni wọ́n pèsè wáàsí náà yóò kò ní ìtumọ̀. Ọ̀rọ̀ wọ́n pè yẹn wáàsí ọ̀tọ̀, ọ̀rọ̀ ìlú ọ̀tọ̀, ẹ sì máa fi wéra wọn, ẹ sì máa fi wéra wọn. Wọ́n ń pè mọ́mù Tọ́lá ní wáàsí káàkiri kọ̀ọ̀kanra wọn, sẹ́yìn wá ní kí mọ́mù Tọ́lá ó jẹ́ ní tí èsì tọ̀dọ̀ sí ẹgbẹ́ ni. Àwa ìmọ̀mọ̀ Ọ̀fà, ẹ má bínú sá, ó kú díẹ̀ káàtó sá, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ rárá ni. Fún gbogbo ẹ̀yin tẹ̀sí lọ́n post dèdè rìn tẹ́yìn lọ sọ pé wọ́n fi ọwọ́ ara wọn kòtò tí wọ́n gbẹ́ lẹ̀, ṣé bẹ́ẹ̀ni tí yín bá pé ẹ̀gbọ́n bí mọ̀mọ́ fa ṣe ẹ̀gbọ́n mọ̀mọ́ bá gán mọ́ ti kí mọ́mọ́ Àbíbù láàrin yẹn, wọ́n jẹ́ kó yé yín pé mọ́mọ́ Àbíbù lọ́ọ̀yì ọmọ ojúlówó ọmọ ọkọ̀ ayélujára ni wọ́n tó púfù ẹ̀ pé àwọn mọ bàbá rẹ̀. Ẹ wá sọ̀tọ̀ bàbá Tọ́líà náà, wọ́n dákọ̀ ẹ̀ tó bá fẹ́ ṣe ẹ ṣe, mi ò ráyè pé kíní. Ẹ wá sọ ìtàn Tọ́líà, bẹ́ẹ̀ ti sọ ìtàn mọ́mọ́ Àbíbù láì yẹn yí pé ẹ mọ bàbá rẹ̀, ẹ mọ́mọ́ fà, ẹ bá wa sọ ìtàn mọ́mọ́ Tọ́líà náà. Kí ló dé? Òtọ́rọ̀ kò ní ká má sọ òun o. Àwọn tí wọ́n pè ń wá sí, ẹ mọ̀ wọn kẹ́ tó wá wá sí yẹn pé àwọn àti mọ́mọ́ Tọ́líà wọn gbà wọn èsè wọn jọ dúró, wọn èsè aláṣepọ̀. Ọba wa rẹ̀ ń bẹ́ẹ̀, gbogbo àwọn aláṣojú ní bẹ́ẹ̀, ẹ sì ń kí ọ̀tá wọn lójú wọn. A ní kẹ́ má bá mọ́mọ́ Tọ́líà ṣe àárín ẹ̀yìn àti mọ́mọ́ Tọ́líà ọ̀tọ̀ ni, àti bàbá olówó tẹ̀ ń kí. Ẹ bá pariwo àṣì kò sí láì fi bí kẹ́ lọ kí wọn náà, wọ́n dẹ̀ ń kí wọn lójú agbótọ́ ti fún a sì gbọ́ púpọ̀ tẹ́fẹ́ nígbà fẹ́ pè yín, ẹ gbówó lọ́wọ́ àwọn àyímọ̀ náà. Àmọ́ kì í ṣe owó yẹn, owó àbúrákà làwọn náà fún yín, kì í ṣe pé òun lẹ fẹ́ lò, àwọn náà sanwó àbúrákà fún yín. Ẹ̀yin náà ìbá wá ṣe kí ni, ẹ bá wá ṣe déédéé pẹ̀lú wọn. And for you, Kabiru, èmi ò tiẹ̀ wulẹ̀ wo fídíò láìfù rẹ mọ́, ìwò láìfù rẹ mọ́, ó sì ní ó ní reason. Mo fẹ́ fún lásọ nìkan. Mo wo fídíò kan tí Kabiru ṣe, Kàbí Sanra yìí, ó ń pè mí ní ọmọ, ní èmi ọmọ yìí, yá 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 yá, ó mà ṣe o. Gbogbo ẹni mo lè fi sọnù ayé, èmi àti Kàbí Sanra àìsẹgbẹ́, gbogbo nǹkan mo fi jọ ẹ lọ. Ó ní èmi ṣe mánu wọ̀, mánu wọ̀ tí mo ṣe yẹn, ọmọ tó ṣe fún mi nínú ayé mi, tó ṣe fún mi nínú ayé mi, o kò lè rí wẹ̀ láyé. Mánu wọ̀ tó rí mo ṣe yẹn, mánu wọn gán mo lè fi bá tiẹ̀ jẹ́ lọ́pẹ́ ká bá tara wa jẹ́ mi àti ẹ̀, àfi wọra àfi gbogbo ara sẹgbẹ́ mi àti ẹ̀ Kàbí Sanra. Agbọ́pàá nìwọ, ó fẹ́ rú bẹ̀rẹ̀ gbèsè ayé rẹ ni, èmi fi olórí bẹ̀rẹ̀ gbèsè ayé mi ni. Àwọn tí ó já àwọn ọmọ mi láwọn ọmọ tí mo bíúdì aláì, ẹyọ kan ni wọ́n ti tó fún ọ Kàbí Sanra, ẹyọ kan ni wọ́n tó fún ẹ. Èmi àti àìsẹgbẹ́ o, gbé píkṣọ èmi àti ẹsẹ̀gbẹ́ ara wọn kó post ẹ̀ka yóò wò. Ìwọ agbọ́pàá àkọ́kọ́ nù, kí ni interest ẹ nínú Ògbómọ̀ṣọ́? Ọmọ ẹ sọmọ Ògbómọ̀ṣọ́ àkọ́kọ́ nìyẹn. Kí ni problem ẹ pẹ̀lú Ògbómọ̀ṣọ́? Sọ pé ó ń trespass gan. Kí ni problem ẹ Kàbí Sanra? Ó kàn jáde, ó máa bú àwọn ará Ògbómọ̀ṣọ́ láti Abẹ́òkúta bí tó wáyé náà. Torí èmi ò fẹ́ jáde fún ẹ̀mí tí ẹ fẹ́ ń ta sọ́rọ̀ ẹ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ kó mọ̀ pé òun trespass. Ẹni bá sì lóye, tó bá lóye, àwọn followers yẹn tó bá lóye, ó yẹ kó sọ pé lérí ibú ni ọ́, astaghfirullah, inú àwẹ̀ mọ́ wà. Ẹ kẹ́ pé èso ọmọ rẹ̀, torí pé ó yẹ kí wọ́n bí ọ pé kí ni interest ẹ nú ọ̀rọ̀ ìlú onílùú. Bàbá rẹ̀ sògbómọ̀ṣọ́, bàbá tèmi, bàbá bàbá mi Ògbómọ̀ṣọ́, ìyá rẹ̀ sògbómọ̀ṣọ́, ìyá tó bí èmi, yálàyà yálàyà mi Ògbómọ̀ṣọ́.
Family kan o, family rẹ̀ kan ò sí l'Ógbómọ̀ṣọ́. Kí ni interest yẹ? Kí ni problem ẹ̀? Tí ọ̀rọ̀ kan bá wá jáde l'Ógbómọ̀ṣọ́ lọ́kọ̀ jáde, ó fi hàn pé nínú ìlú bàbá rẹ̀ gan ò wà relevant. Ó wá fẹ́ fi ìlú onílùú mọ́, fẹ́ fi ó fẹ́ mọ́ fi hàn. Kí ló tó wáyé tí ọ̀rọ̀ ìlú rẹ̀ ò sí kíni tí ò jẹ́ ológun kọ́ máa dá sọ̀rọ̀ ìlú rẹ̀ ẹ́? So tó bá ní sẹ́rú kò yẹ ká fi tọmọ jẹ, tó bá ti ránṣẹ́ kọ́ máa ta Ògbómọ̀ṣọ́. Mo fi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí ẹ̀ Kàbísára, tó bá jẹ́wọ́, tó bá jáwọ́, ó padà jẹ̀bi. Mo fi Muhammad, inú àwẹ̀ mo wà, inú àwẹ̀ ni mo wà. So sí èmi tó mú sọ́wọ́ yìí, mi àti ẹwà láì tó bá fi mi àti ẹnìkan lẹ̀, tó bá ká yọ ọ̀rọ̀ olùkú èmi àti ẹ àìsí sàwá wò péré mi dáadáa. Ìsì mi tó mọ̀ ju o mọ̀, ìsì mi tó mọ̀ kò ju pé máa wọ̀ ní mi lọ. Àwa tí ń bá gọ́fìnà Ṣèyí Mákindé ṣe before kí ìmáàmù tọrọ tiẹ̀ ó tó di pé wọ́n gbé mọ́tò fún ìmáàmù tọrọ tiẹ̀. Àwa tí ń jẹ àǹfààní Ṣèyí Mákindé ti pẹ́. Tó ń gbọ́, àwa bá Ṣèyí Mákindé ṣiṣẹ́. Ṣèyí Mákindé ló fẹ́, Ṣèyí Mákindé ṣe kí ni, ó ti fẹ́ mi slot rí before kó tó di pé ronú kọ́ ìmáàmù tọrọ tiẹ̀. Èmi gba slot lọ́wọ́ Ṣèyí Mákindé. Ṣé kí n fẹ́ certificate kò certificate ni? Ṣèyí Mákindé ti fáwa, ó ti fẹ́ mi lówó cash confam. Mo ti gbó lọ́wọ́ Ṣèyí Mákindé hand to hand báyìí. Orí ẹ èmi àti ẹ ń gbẹ́nu ẹgbẹ́ ni Ṣèyí Kàbísára. Ṣé social media tó sọ ọ́ di post àwọn picture gbèsè ayé ẹ láwọn ìgbésẹ̀ tó ló bọ̀ kí mi náà post tèmi káàtì ẹ̀ kọ́kọ́ fi jọ sọ̀rọ̀ náà. Èmi ló ń pè lọ́mọ. So ọlọ́pàá lọ́wọ́ mi rí ni àìgbọ́pàá ń lé wa, olórí ilé wa ń lé tiwa, ẹ̀ṣọ́ agbọ́pàá ọwọ́ àbọ̀ sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ta ló tó nù àwọn tó jẹ́ ń sọ̀rọ̀ wọn gan? Ó sọ mí di bàbá lọ́ba yín ká, bàbá lọ́ba lákà tí wọ́n ń lo ìjágbà fún ọ. Èmi ẹ̀ pé mi ti òtún wá òun wá sọ pé òun pè mí lọ́mọ ìmáàmù yín tọ́ líyà tó bá jù mí lọ kò lè gbọ́dún 10 lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ìmáàmù tó ń pariwo tó bá jù mí lọ, mi ló ń pè lọ́mọ. Ọmọ ìwé ìmáàmù tọ́ líyà ọ̀nà ṣé ipò tó wà ìbárí fọ́tò mọ́mọ́ nígbà tó dé. Tẹ́bálẹ̀ ya wèrè, á jọ máa fún back to back ni. Tẹ́bá ní ẹ̀ gbádùn, á sọ fún ipá wa gùn sí kí ni á nọ́mà. So gbogbo èèyàn wà, gbogbo èèyàn wà, gbogbo èèyàn ló máa wá dákẹ́ fún yín ni ní wàá bẹ̀rù ọlọ́pàá tẹ́ fi gbé yàn. Ó ń pè mí lọ́mọ. Ìmáàmù tó lé how many years tó fi jù mí lọ? Ipò ló sọ wọ́n dọ̀gá, ló sọ mọ́mù di bó ti díhùn nígbà tí mọ́mù tó lé àrísà rí bó ti rí ni. Mo tún ṣe fídíò fún ẹ tó bá wù ẹ tó kó lè gbé kó ní èmi ọmọ. Àmọ́ sórí mi lè blame ẹ náà, o ò mọ̀ mí o, n tó mọ̀ jù mí, n tó mọ̀ ń pa mi ojú pé mo ṣe máa ń wọ̀ lọ. Ọlọ́run sì ṣe ń jalè ń gbógun ológun mọ́ tèmi rí. Mo dẹ̀ ṣe máa ń wọ̀ yẹn voluntarily, àbí sáàfù lu wa ni. Ìyẹn tó ń kọ́ ń jẹ́ kó yí ẹ pé àwa ti ń ṣe àti ń sáàfù lu tiwa láti ìgbà tán ti ó ti pẹ́. Mo tún fi yẹn náà ju ọ lọ. Èwo ni wọ́n ṣe rí? Ìwọ gbọ́ parí ni. Ìwọ ẹran burúkú yìí. Àwẹ̀ ni ò fẹ́ kí n ráyè tiẹ̀ ni. Mo ti wà yìí láti first of Ramadan mo ti bẹ̀rẹ̀ lecture, 30 days láfi ṣe. Àwa àwọn báwo sọmi dà àfa àti ojoojúmọ́, kò sí ojoojúmọ́ kan tí ní wáàsí tí máa lọ. Èyí lọ gbọ́ mo lọ sí wáàsí ni o. Ojoojúmọ́ àwọn èlà àwọn èè post ni o. Èmi è post ni o. Èmi àti ìṣẹ́gbẹ́ kàbí sanra o. Ah. So sọ àfa àti wa àtàwọn àfa tí wọ́n fi máa fogun lógún kú dáwọ́là ni. Ẹ sọ pé ìmáàmù yín gba mọ́tò, ìmáàmù yín lọ gbá pẹ̀lú ogun ológun. Kí ló kàn pẹ̀lú tí ìmáàmù yín gbà? Kí ló kàn pẹ̀lú wa pẹ̀lú ìmáàmù yín gba mọ́tò gba ìmáàmù gba mọ́tò kì í sòun là kọ́kọ́ tí Ṣèyí Mákindé kọ́ fún mọ́tò. Every year gbogbo wọn lọ ṣe wáàsí nìbàdàn àmàlà lecture kọ́ mú gba mọ́tò. Kò sí bẹ́sẹ̀ máa ń mọ́tò fún gbogbo wọn nìyẹn. Kì í ṣe ìmáàmù yín là kọ́kọ́ tó gba mọ́tò gba bọ́ọ̀sì. Tẹ́wá sọ ẹ̀yìn wa torí fẹ́ ẹ̀yìn wa fẹ́ ya wèrè mọ́ lọ́n lọ́wọ́.
Ǹjẹ́ èsì jẹ́ kí àwọn òfẹ́ dá sí ni pé mo sọ pé ní tí ọba ti bú ọba, tó ọba ti rí ọba Ghandi fín, ní kí n ti fẹ́ jáde, tó ti rí ọba fín, wọn bá lọ̀rọ̀ rí ọmọ. Àmẹ́ni bá fẹ́ yí lórí inú yín kó kàn ẹ́ mú tọba mọ́. Èyí tí mò ń ṣe yìí náà, mùsùlùmí ni mí, torí àwọn bàbá wa náà là fà lÓgbómọ̀ṣọ́. A sì mọ̀ pé n tó bá tó n tó bí ọ̀rọ̀ pé ẹ̀ ń bú ọba náà, ọ̀rọ̀ mẹ́mù yìí náà ni. A sì mọ̀ pé bọ́rọ̀ yẹn ọba tán lẹ̀, òun gẹ́gẹ́ náà ni ntí òun náà ni axílù gbogbo wàhálà l'Ógbómọ̀ṣọ́ yìí. Mọ̀mọ́ fa ń sọ ìtàn Imam Habibullahi Ayílára, wọn ò rí tàn bàbá ọ̀gá tí yín sọ, inú yín sì ń dùn, ẹ̀ tó ń ṣe ẹ wo ṣé ẹ bẹ́ẹ̀ ní ọpọlọ ni. Ntẹ́mi ń challenge mọ̀mọ́ wa fún ni pé wọn lẹ́tọ̀ọ́ àti kíni àti máa kí gbogbo àwọn tí wọ́n kí ń bẹ̀ wọn, wọn lẹ́tọ̀ọ́ àti kí wọ́n bẹ̀. Tẹ́ ẹ bá kí wọn, ńjò làwọn ìmáàmù yẹn pé wá, ńjò làwọn ìmáàmù tọ́lẹ́à tí wọ́n pè wá sí, tá ń pè àfáà oníwàásí tó ń wá ń kí Imam Habibullahi ń bẹ̀rẹ̀, tí wọ́n kí gbogbo àwọn ààrẹ mùsùlùmí tí wọ́n kí wọn oníwàásí wọn rí. Kí ló dé ta kí ló dé tẹ̀ ń wá ẹ̀ ń wá débi wáàsí táwọn àyè máa pè yín sí l'Ógbómọ̀ṣọ́ tẹ̀yìn wá ń kí àwọn yùn. Àbòsí ni àwa ìmáàmù Ọ̀fà, ọlọ́jà rí yín pẹ́ o. Gbogbo ọlá ẹ máa mọ̀ pé gbogbo ọlá tí kò wá bá ń fún yín, tí gbogbo olú bá ń fún yín, wọ́n ń pọ́n ọlá Ọlọ́run lé lára yín ni. Ẹ ní ẹ̀tọ́ kankan lórí kó wá pé bóyá dandan dandan àwa ni níta bá sọ lábẹ́ gbọ́dọ̀ gé rárá o. Níta lábẹ́ gbọ́dọ̀ gé lọ́fà kì í ṣe ń lù mí o. Wọ́n ń pè é bá ṣe wá sí níta bá ní kẹ́ ẹ sọ lẹ́, níta bá ní kẹ́ ẹ ṣe tọ́pì tó bá fún yín, àwọn tó bá fún àwọn ẹni tó bá gbé oko fún yín, wọ́n ní ẹni tó bá gbé oko fún yín ọ̀lọ́gá èèyàn. Wọ́n ní bó ti wù kí gímọ̀ alágbára kó gùn tó, ẹni bá gbóko fún lọ́gá ẹ̀. Bó ti wù kí ẹ tó ná ọlá, àwọn tí wọ́n pè yín wá sí, àwọn ìyẹn lọ̀gá yín o, torí wọ́n sanwó àbáríkà, ẹ sì dojú agbọ́n tó gbádìá fún yín. Gbogbo oyún náà ẹ wá ń kí àwọn kí n pè ní àwọn ọ̀tá wọn lójú wọn ń bẹ̀ wọn náà, ẹ sì wípé inú wọn ó dùn, ẹ sì ní wọn ó dùn. Ọlọ́run gẹ́nu, Ọlọ́run gan ò lè dùn, Ọlọ́run gan ò nífẹ̀ẹ́ àbòsí. Èmi believe pé ẹ ní lọ ṣe wáàsí lọ́dọ̀ wọn kẹ́ kí Imam Habibullahi Ayílára, ẹ ní kí gbogbo ohun tó lọ́n bá ní kẹjọ ṣe fúnra yín, iye ìdarí kẹ́ gbé fúnra yín láàrin ara yín nìyẹn. Táwọn bá fẹ́ wo tẹ́ ibi mọ́mọ́ ṣe wá kí tẹ́ gbádíá fún wọn ni wọn ò ní pè yín náà, bọ́kọ kan wọ́n náà wọ́n ò pé àárín àwọn àti yín ọ̀tọ̀, ojú àfa àgbálẹ̀ Yorùbá, ojú àfa pé àfọ̀níwáṣí àgbáyé náà fi ń wò yín pé ẹ bá wa ṣe wá sí, wọ́n sì ṣe ń tẹ́ wọ́n ṣẹ̀tọ́ báwa ní bóyá wá sí wá sí náà kò pé kò yọ rárá. Bó ti kẹ́ bẹ́ẹ̀ bó ti pọ̀ tó lọ́wọ́ yín náà, ẹ sáà gba dédé tí wọ́n fún yín, ẹ gba ẹ̀kọ́ náà. A sì ní ẹ̀kọ́ owó àbáríkà ni. A kéèyàn gbé àfa kan wá sí wá sí ìlú kan, ṣé ń bẹnu pé kò sáfà lu yẹn ni? Ṣèbí a máa ra yìí takún ti lé ni, a máa fi ilé kápẹ́ kákó lọ́tà náà pẹ̀tọ̀ ẹ̀ tó wá ẹja jàǹfààní gbogbo wá sí tí wọ́n ti ń ṣe látijọ́ ní bàbá wa Ìmáàmù Kéré ni wọ́n ń pè náà nílùú Ògbómọ̀ṣọ́. Ìmáàmù Kéré wọ́n bá ṣe wá sí gan-an, àgbọ̀dọ̀ máa gbé wọn lórí, àgbọ̀dọ̀ máa gbé torí pé Ìmáàmù Kéré a rí pé àwọn wọn ń pọn ilé pọ̀, àgbọ̀dọ̀ gbé yín torí àkọ́kọ́ wo ìjà àgbà àti pò tẹ́ wa ni. Ìmáàmù Kéré àgbóníwàásí ni wọ́n náà, àìmọye àwọn wàásí wọ́n ń pè àfáà kan ní àfáà wa Dáńsóró, àwọn yóò náà máa fọ́n máìkì wọ́n sọ̀rọ̀ fa kì í máa sọ̀rọ̀ pé àwọn agẹ́dá àmọ́ nǹkan kan yìí máa fọ́n máìkì á rí nǹkan sọ, ẹ gbàgbé ẹ̀. Ṣé àyà Kùránì kọ́lá àyà lọ àyà níta kí ojú Kùránì lọ àti kakọrin lọ ni àbàdé àbàdé àbí àlùjọ Kùránì àtàrí sàndé Muhammad náà lọ ni. Ṣùgbọ́n yìí máa pè yín, àwọn yìí máa pọ́n yín lé gan o, wọ́n pọ́n yín lé, ẹ̀sìn tàbùkù wọn tẹ́lẹ̀ tàbùkù wọn nìyẹn. Èmi náà ó bẹ̀ yín Imam Ọ̀fà, ẹ apologize sáwọn àyèmọ̀ l'Ógbómọ̀ṣọ́, àwọn tí wọ́n pè yín ẹ apologize, kò sẹ́ni tó kọjá sọ́ọ̀rì, ẹ gbàgbé ẹ̀. Àwa mufti díà àṣẹ miskin billah Oníkíjìpá fíṣọ ọlọ́wọ́ àwọn ọlọ́mọṣà ìyá rí àbọ̀ ní bàbá mufti pẹ́.
Nígbà tí mọ́mù inú àwọn tó mú wọn sọ́wọ́, èyí mọ́mù tọ́lé àná wà ń bẹ̀, mọ́mù tọ́lé wà náà tó mú wọn sọ́wọ́ náà ipe kẹ́nẹ́ kan, bàbá yẹn ò wá wo pò tó wà, kò wo ìjó, kò wo àánú tí Ọlọ́run ṣe fún wọn, wọn ò wo àrísí tí Ọlọ́run ṣe fún wọn, wọn ò bọ́lọ́run ti dá wọn. Ọlọ́run ti ṣàánú ní kìí pa ìgbàgbé ẹ o. Ọlọ́run ṣàánú wọn, ó tún ti ṣàánú àwọn ọmọ wọn, ó ṣàánú wọn, ṣàánú wọn. Ẹ sọ fún mi kí ló kù? Bàbá yẹn tó wá fún un ńlá wọn ní àwọn ọtún ní ọ̀rọ̀ táwọn sọ, àwọn kó jẹ, àwọn kó jọ ẹ, àwọn kó jẹ, ẹ̀yin tó lọ bá bínú ẹ má bínú. So tó fi lè mú wọn náà ṣe sọ́ọ̀rì Buhari, tó fi lè mú Buhari táwọn Àmọ̀tẹ́kùn, àwọn kàbísà, àwọn tọ́jọ́ ọmọ tọ́líà tí wọ́n fi lè mú Buhari sọ́wọ́, tí Buhari náà lè kó ọ̀rọ̀ tó sọ jẹ. Ìmáàmù Ọ̀fà tẹ́yìn náà bá kó ń tẹ́ sọ jẹ pé ẹ̀yin àyè mọ̀ má bínú, kò yẹ kẹ́ kí ẹ̀ tẹ́ kí òun ẹ ṣe súlímù nù o, a jẹ́ pé ẹ ti wá pé ẹ̀yin nu Ọlọ́run nìkan nísìnyí jẹ́ èmi ni, ẹ gbàgbé ẹ. Ọlọ́run nìkan lọ́ba tí àwa lè sọ̀rọ̀ kẹ́ mú wa sọ́wọ́, kọ́lá mo lè sọ̀rọ̀ kẹ́ ní a mọ́ sọ mí wọn. Tó bá wu Ọlọ́run sí, tọ́lọ́run bá fún yín, tọ́lọ́run bá fún yín, tó bá fún yín ṣe ni. Ṣùgbọ́n Ọlọ́run lọ́ba tí yóò fún kó wá lọ́rọ̀ sọ nísìnyí máa gbà ọ́ lẹ́nu èèyàn. Kò sẹ́ni kankan tó kọjá òfin Ọlọ́run tó sì kọjá àbáwí Ọlọ́run tí ẹ wá lè ṣàbòsí rẹ̀ láàrin àwọn àti yín. Ẹ lẹ́tọ̀ọ́ àti kí gbogbo àwọn tẹ́ kí, àwọn tẹ́ kí mẹ́ẹ̀ méjì tẹ́ kí yẹn, àti àbọ̀ olówó sẹ̀mú àti àfáà tẹ́ kí, ìmáàmù tẹ́ kí wọn, ẹ lẹ́tọ̀ọ́ àti kí wọn bẹ̀. Sáwọn náà pè wá sí ni, tẹ́ ẹ sì mọ̀ pé àwọn tán pè wá sí àtàwọn èyí wọn sọ rẹ̀ bíjà wọn ṣe gbóná tó, tẹ́yìn náà sì mọ̀. Kò yẹ kẹ́ wulẹ̀ wá náà wọ́n ṣe pè yẹn náà bẹ́ẹ̀ bá wá wọn pẹ̀lú míì, kí ló dé? Kọ́lá ìjọ kẹkàn wípé ẹ fẹ́ wá owó mọ́tò tẹ́ fún mi, mo dá padà. Ẹni tí ó ṣe wá sí bẹ́ẹ̀ ń jókòó jọ yóò ṣe wá sí. Ọlọ́run bá wa ṣamọ̀nà yín, bàbá ìmọ̀ọ́mù, bàbá ìmọ̀ọ́mù Ọ̀fà, máa da ìgbàrú mọ́ yín lọ́wọ́. Ẹ ti gbìyànjú inú ayé gidi gan, àmọ́ wal aqibatu lil muttaqin, ìgbẹ̀yìn lójú bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ dáadáa wọn, gbogbo ayé ní gbọ́ yín, ẹ sì ti ń lò dáadáa. Àbá Ọlọ́run jẹ́ ẹ parí dáadáa. Mọ̀lánà Alhaji Ibrahim Niass, wọ́n bí léèrè nínú àti ṣé Usman bunu Fodi ẹ̀ yípe ta lọ̀gá. So ṣé Usman bunu Fodi àti kú, ṣé Ibrahim sì wà láyé? Ṣé Ibrahim sọ pé tọ̀ ṣé Usman bunu Fodi ẹ̀ ju òun lọ nínú wìláyà níwájú Ọlọ́run, kó ju òun níwájú Ọlọ́run? Kí ni reason? Àyẹ̀wò confuse àyẹ̀wò nítorí oníbẹ̀ nítorí pé ṣé Usman bunu Fodi àti kí ni òun kú sórí ẹ̀sìn ni, ó kú sórí iṣẹ́ Ọlọ́run ni, ó kú sójú ọ̀nà tọ́lọ́ tàná Muhammad ni. Àmọ́ wọn ṣe Ibrahim Niass ohun tí wọn tó ń tàn sí. Hello. Alhamdulillah. Yes, sir. Ìyá Sọdíkì, ẹ yẹ kí n pín padà. Màá pín padà. Màá pín padà yẹn. Ẹ má bínú, kọ́ ló wọlé. Gbogbo ẹni tó bá wà lórí iṣẹ́ lẹ́nu iṣẹ́ lọ́wọ́ tí ò tí tán sẹ́nu iṣẹ́ yẹn, tí kò sì tí ì pa síbẹ̀, kó má yọ̀ láyọ̀ ju o, kó má máa kọrin pé àwa ni àwa ni o. Ọba ọlọ́mù dábìrù ni, kò sí tí ò lè yí padà. Ọlọ́run tó yí gba ìmáàmù tẹ́ ń pè wọ́n tọ́lé àwọn nígbà tí wọ́n mú píṣọ̀ mọ́mù tọ́lé adé bí tán mú dé mọ́sìkì tán mú gba jọ́kìnní àná tán dé, àrí píṣọ̀ wọn, àrí bí wọ́n ṣe wà nísìn. Gbogbo pé ẹ mo lówó lọ́ngbà kan, irọ́ ni. Ìmáàmù sẹ́yìn lówó lọ nísìn ni, kò lówó lọ tẹ́lẹ̀. Ẹ àwọn iṣẹ́ ń lówó sẹ́yìn kọ́ skul ni mo ti gbọ́. Ipò Ògbómọ̀ṣọ́ lọ sọ ìmáàmù tọ́lé á di nǹkan, ọ̀sán ìmọ̀ tọ́lé á sọ wọ́n déèyàn. Ọba tó ṣe bẹ́ẹ̀ náà ó lè sọ, ó lè mú ẹni tó ti ní láárí, ó lè ní kó má di nǹkan kan mọ́ o. Kí lọ́kàn Ọlọ́run pẹ̀lú gbogbo yẹn? Tẹ bá mọ̀ pé Ọlọ́run ọba ló ní yín, ló sì fún yín lọ́rọ̀ sọ, ló sì gbé léyín lọ́wọ́ bẹ́ẹ̀ tí ń lò, òun ló sì ń káyọ̀ máa gba ti yín nínú ìmáàmù òlú láyé tí ó gbajúmọ̀ ní wáàsí. Ìmáàmù Ọ̀fà nọ́mbà wà ní. Èmi mo wà yìí, mo fọ́ fún yín ju anything lọ.
Ìmọ̀ wá sí ń tẹ́ ṣe tí ó lọ online tí ì ní bẹ́ẹ̀ bá ti ń ṣe live báyìí, ìdánwò wa àwọ̀ wa live yín máa ń dé sí. Ṣùgbọ́n ìtẹ́ ṣe yìí kò sì ní yáyé tí yín ẹ ṣàtúnṣe ni. Torí bá tá a bá yé tí yín kan tàlàwà nù ayé, àmì ìyẹn làwa náà nù ayé, mọ̀jà ń tàlàwà nù ayé. Bí mo ti kéré mọ́ yìí, ó láwọn tí ń wù mí náà, tí ń wù mí láwọ̀ kọ́ sí. Ẹ gbàgbé ẹ̀. Mìíràn láwọn láwọn ọmọ, àwọn náà sì láwọn ọmọ táwọn náà ti tá a ti build. Bá ti kéré mọ́ yìí, yóò máa jura wọn lọ dé. Wọ́rọ̀fà báwọ̀dọ̀ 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 kún darajati. Wọ́rọ̀fà báwọ̀dọ̀ kún alábá ní darajati. Ọlọ́run á máa gbé ga, ẹ̀ máa ga jura wa, lá máa ga jura wa lọ. So bẹ́ẹ̀ nìkan bá ga jù wá lọ, ọkùnrin láì fi ń bẹ́. Ẹ fi ìmọ̀ jù wá lọ ní ọjọ́ orí, ní ìjẹ́ èèyàn, kọ́dà àtọ́ àwọn ọmọ yín, àtọ́já náà sí yín. Ṣùgbọ́n èèyàn ò ní sọ pé ká má lè sọ fún yín pé ìlú Ògbómọ̀ṣọ́ ń tẹ́ ẹ wá, mistake tẹ́ ẹ ṣe. Ẹ ṣe dáadáa púpọ̀, ìyàmọ́ tẹ́ fi ṣeun. Àwọn àbòsí méjì tó wà ń bẹ̀ yẹn, ẹ bá wa yọ kó sà. Ẹ sì máa kí Ìmáàmù Tọ́lá ní ìjókòó àwọn àyímọ̀ tí wọ́n pè ní tẹ̀sán mọ́ àwọn méjì ọ̀rẹ́. Lóòótọ́ ni pípẹ́ ẹ fi pé tògbómọ̀ṣọ́ kí, ẹ̀yin náà sọ pé mo kí Ìmáàmù Tọ́lá ló kọ tí ń jẹ́. Ẹ fògbómọ̀ṣọ́ kí, ẹ fi Ọ̀fà kí. Èyí ò lórí àwọn tí ń tẹ̀lé òpé tí wọ́n ní wọ́n tó ń dùn pé ìmáàmù kí. Ìmáàmù Ọ̀fà gan fi style clarify rẹ̀ pé ọmọ ọkọ ni Ìmáàmù Tọ́lá. Ẹ̀ẹ́dàbílẹ̀ mọ bàbá tó sọ́rí asàfilà pé ọmọ ọkọ ni Ìmáàmù Habibullah yàrí. Ìmáàmù Tọ́lá kọ́ o, Ìmáàmù Tọ́lá sọmọ kò Ògbómọ̀ṣọ́. Pé ọmọ ọkọ ni Ìmáàmù Habibullah. Torí wọ́n sọ ìtàn bàbá tó bí Ìmáàmù Habibullah Ayélára. Ṣẹ́ẹ̀sì rí ẹ mọ́mọ́ oríṣiríṣi oníyàwó mẹ́ta mo gbọ́ tó náà ṣe fídíò kan mọ̀ ń bọ̀. Gbogbo yín ní tí sì ń bayé jẹ́ nísìnyí náà tí yóò jẹ́ ká dá àfa Ọlọ́run gan mọ̀. Ní tẹ́ fi ń ṣe fáàrí nísìnyí òun ni mọ́tò. Àfa tí wọ́n ti ń gba mọ́tò, tí wọ́n ti ń kọ́lé, òun là àfa rí. Sọ́bọ̀lọ́n ti wá pinnu. Ẹ lè fi yún tó àwọn tí ò bá dọ́lọ́ mọ̀, ẹ lè fi da wọn láàmú. Tí àwọn tí ò mọ̀ Ọlọ́run fúnra rẹ̀, àwọn tí ò dá tí ń jẹ́jà àfa mọ̀, kí ṣerú wa yìí, àfa làwọn tó bí wa. Inú ilé bàtà ti jáde, àná sì bọ́ wa, àránjú sí ẹni tí ó wà mú kinní kan wájú tèmi nísìnyí tí wọ́n fi kò sí o. Sí ń bá àwọn yìí kan máa wòrán lókù. Tuntun tó fẹ́ mú wá ò sí fún àwa yìí. Tuntun tó fẹ́ mú wá fún wa ò sí. Àwọn tó lọ́wọ́ sì tún kọ́ wà lọ́wọ́ wọn ní àyín lẹ́kọ̀ọ́ bí wọ́n parọ́ fún wa, àwa ṣé òṣàkìlọ̀ kìkì ọlá kì í parọ́ fún wa. Ó gbogbo wa mọ kò sí, mo máa ń sọ. Kò sí irọ́ kankan tẹ́ pa fún mi. Kò sí kò bó bá sì pa, ń mọ̀ pé lọ pa. Ṣé wọ́n ń pè yẹn wá sí wa ni? Àwọn tí yóò sọ mọ̀ bọ́n wá sí. Wáàsí tí wọ́n ti pe bàbá ọ̀tẹ̀ rí, bàbá ọ̀tẹ̀ sí mọ́mù lù. Mọ́mù tọ́lé ò tí ì lọ́dá díẹ̀. Àlìbáàrí sí èsì mọ́mù, wáàsí tó ti lọ́nu ayé. Òjì bára wá, ó ṣe wáàsí gba mọ́tò náà. Òjì bára sí mọ́mù lù. Kò ní ìtumọ̀ kankan. Àlùbáríkà ọmọ òjì bára. Ó ṣe wáàsí ọgbà mọ́tò ní last week. Èèyàn gba mọ́tò ṣe wá débi pé wàhálà wá dé, ọ̀rẹ́ wá sọ di wòlíì Ọlọ́run. Àwọn tẹ̀sí ń wí náà bá sì ń gba mọ́tò tó wọn pèrè àwọn wòlíì Ọlọ́run tó ń pèrè àwọn ní nǹkan, wọ́n rí pé àánú Ọlọ́run ni sáwọn kọ́ ṣe wáàsí ni. Ọmọ ọdún mélòó ni àwọn aṣèjàmì àmì Ọlọ́run? Ọmọ ọdún mélòó ni wọ́n? Yìí tí wọ́n ti gbé sínú ọrọ̀ ayé yìí, sẹ́yìn tí ìsìlá di ẹni. Ọmọ ọdún mélòó ó ní àfáà youth? Gọ́sù sábà ọmọ ọdún mélòó ni? Kí ló dé tẹ́ ẹ máa fi ẹ̀yìn gba mọ́tò gba máa gbalé sí máa fíríkì wa? Àwọn ìkọ́lé àìní mọ́tò, àmọ́ ẹ̀yìn ẹ̀ àlè wa torí ẹ̀ka. Àmì omi ò ń bínú orí èèyàn fa. Ìmáàmù fa gba mọ́tò, ìmáàmù tó lágbá mọ́tò èyí lọ́rọ̀ gọ́fúnà, wọ́n wá di pé wọ́n tán wá sọ wọn sọ̀rọ̀ ẹ̀ nìkan sọ̀rọ̀ ẹ̀ rí. Bí Ṣèyí Mákindé ti máa ń ṣe ní every year, bí tí mọ́tò àwọn àfáà tó bá wá ṣe wá sí nìyẹn.
Kàbísà, mo tún sọ fún ẹ, ìmáàmù rẹ ò tí ì dé ìmáàmù rárá tí Ṣèyí ti ṣe kíni tó ti fáwọn recognition. Lọ béèrè lọ́yọ̀ State. Màá fẹ́ màá mọ èmi má wọrí aláwọn nínú àwọn tí mo train máa dẹ sí ẹ níjọ́ kan. O sí tó sì mi ni màá ti mú ẹ sọ́wọ́ gidi o. Màá ní kan, màá sì ní kan bá ewì gidi gbangba, màá ní kan ti lù ẹ́ kí ẹ pé nílùú kọ̀rọ̀ o. Èmi ẹsẹ̀ tí mo lọ, èmi ṣe tọ́ọ̀gì ni o. Àwọn tí wọ́n lù ọ́, tí wọ́n bá tún lù ọ́, tí ìjọba tó ń gbà ọ́ lù, àwọn ọmọ tèmi ni o. Ṣe bóyá àbí ẹ mọ lọ kamọ́lé torí màá ní kàbísára yẹn sẹ́ni tí màá ní kàn tì mọ́lé o. Wàláhì àti màá ní kàn lù ẹ́ ni o. Bó ṣe ń ṣe wèrè sóògùn mọ́sọ yẹn. So yà ẹ mánu wọ̀ tí mo dẹ̀ ń ṣe náà máa fi bá ìjà kó lè mọ̀ mánu wọ̀ yẹn náà ni. Ọ̀dẹ òpònú. Ẹ bá ti wá rí fídíò, ẹ máa pariwo ẹ sísọmọ Ògbómọ̀ṣọ́. Kí wàá ní pọ́blẹ́mù ẹ? Mr. President Vicky, èmi ò ṣàbòsí. Ìdí sì ń ṣàbòsí ni pé tí ẹ bá lẹ́ ń sọ̀pọ́tì àwọn evils, tí wọ́n fi jẹ́ evils, pé evils làwọn tí à ń sọ̀pọ́tì àbí. Èmi fẹ́ kí n kọ́ ló wáyé ọmọ kinní kan. N tó fa ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ á padà síbẹ̀. Kí làwọn àyèmọ̀ tẹ́ ń bú yìí, kí ni wọ́n ń jà fún? Prince, ṣé tí wọ́n ń jà fún yẹn kò yẹ kán jà fún ni? Táwọn àyímọ̀, àwọn àyímọ̀ bínú mọ́mù Tọ́lẹ́à kó mọ́ ṣayé rẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ń jẹ́ kó yé mọ́mù Tọ́lẹ́à pé ipò tó wà yẹn kì í sóun ló ní. Àwọn ọmọ inú ilé ló sì jáde pé kì í sọmọ inú ilé àwọn. So ọ̀rọ̀ gbà tí mọ́mù Tọ́lẹ́à ò sì tí ì jáde láti prove rẹ̀ pé yes, kán fún wọn ní evidence tí wọ́n need. Clear expect. Ó dijọ́ tí ọ̀rọ̀ bá tó múlẹ̀, ìgbẹ́jọ́ wà ní court, ẹ yá máa wòran. Ṣùgbọ́n àgbẹ́jọ́ wà ní kóòtù nísìn, káwá rí nítorí ká sọ ní ìjọ́ tí àwọn Àmọ̀tẹ́kùn àbí Kàbírù Kàbísanra yìí tó bá mú àwọn tìbí sọ́wọ́, ẹ̀yin yìí ẹ̀ kì í sọ̀rọ̀ o. Tí bá ń bú, tí ń bú wọn, wọ ẹ̀yin prince ẹ̀ ń sọ̀rọ̀ o, ẹ̀ pàbòsí nìyẹn. Ṣé ẹ̀ ń rí gbogbo, ẹ̀ rí gbogbo bí Kàbísanra yìí tó bó ti mú bàbá lọ́ba ní kàbó ti máa mú wọn sọ́wọ́? Ẹ̀ Àmọ̀tẹ́kùn gbogbo gbogbo bó ti máa ń mú gun sọ́wọ́, ẹ̀ kì í sọ̀rọ̀ ni. Ní ìgbà táwa bá wá jáde, táwa náà bá wá sọ fásitì tá a bá mọ̀ lẹ́ẹ̀ma ẹ̀ máa sọ pé táwa sọ ò dáa, kí ló ṣẹlẹ̀? Níjọ́ tí mọ́mọ́, níjọ́ tí Buhari Musa wá, wàlẹ́kùn sálá Mr. Ọlámilékan Abíọ́dún, níjọ́ tí Buhari Musa wá tó sọ̀rọ̀ ní fún, tó sọ̀rọ̀ tó kí Mọ́mọ́ Habibullah, tó pè Mọ́mọ́ Habibullah mọ́ Ògbómọ̀ṣọ́, everybody yarí o, everybody yarí fún mọ́ Buhari Musa o, dé pé Buhari Musa gan gbọ́ pé wọ́n yarí fún un tó ń gan apologize. So báwo ni àwọn àyèmọ̀ náà ṣe máa po oníwàásí kan tán fún wàrà wọn pò lóníwàásí tó ní wà dé tó máa wá kí ìmáàmù Tọ́lé alágbó wọn tí wọ́n á ní kí wọ́n sọ̀rọ̀? Kò possible. Ẹ̀yin kálukú ẹ jẹ́ kó jà fún bí tá bá belong sí. Gbọdọ̀ sọ́njò ní èmi ò lè bú Àmọ̀tẹ́kùn bó jáde, ó ń ṣiṣẹ́ tiẹ̀ nu, iṣẹ́ tó ń gbé fún un nìyẹn, because tí ò bá ṣiṣẹ́ owó, ṣé Àmọ̀tẹ́kùn jẹ́ mùsùlùmí? Kí ló kan Àmọ̀tẹ́kùn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn Islam? Ṣé ẹ̀ ń rí Kírísítẹ́nì nǹkan kó jáde kó sọ̀pọ́ọ̀tì àwọn ìmáàmù Habibullah rí? Àfi comment ló kù, ní kálukú bá comment ni. N tó sì mú àwọn Kìrìsìtẹ́nì gan padà jáde torí pé gbàtó lọ́mọ tó bá nú, tó lọ́mọ tó bá nú làwọn Kìrìsìtẹ́nì sì kìíní náà jáde. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì kò ní dá sí i. Àmọ̀tẹ́kùn ti ń dá sí ọ̀rọ̀ tí ń bú àwọn àfa tóun jẹ́ mùsùlùmí. Kí lẹ́rí sánpa yẹn? Abọ́sí gbogbo yẹn náà. Kàbísára ti ń dá sọ̀rọ̀ ìsọjọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ ṣe kọ́sẹ̀ Kàbísára pé Kàbísára náà ti wà ló ń ṣe, àmọ́ dá sọ̀rọ̀ yẹn mọ́kò kàn ẹ́ ẹ sọmọ Ògbómọ̀ṣọ́ náà. Èmi mọ̀ pé ó bá sì rí wa jáde, ó mọ̀ wá tag sórí kí n tag fídíò ẹ̀ rí ni, àwọn tag fídíò mi, èmi ló ń pè lọ́mọ aláwo díẹ̀. Ah ah.
Ìyẹn ti lọ, ti lọ ná. Ẹ̀rọ tẹ̀ ń sọ yẹn, gbogbo wọn ti kálukú wọn ti explain ní bó ṣe jẹ́ pé kí ni wọ́n ń wò, kí ni wọ́n ń wò yẹn. Mọ̀jẹ̀ ká para sẹ́yìn. Ẹ get ntẹ́mi fẹ́ ká kálukú wá ṣe ni pé ẹ ká fi tọ́ Ọlọ́run tànábì, ká bẹ̀rù Ọlọ́run, ẹ ká fi ìbẹ̀rù Ọlọ́run bá lò ó. Mo sì sọ fún wa níjó ní lórí fídíò tí mo ṣe, mo ní pé tọ́pọ̀ wà la wà lórí pé à ń ṣàbòsí ni àwa nu Ọlọ́run nu. Tó bá yẹ gbọ́dọ̀ ká ní pé àwọn ìkíá ìmáàmù tọ́lẹ́à àwọn ni wọ́n ń ṣàbòsí, àwọn nu Ọlọ́run ni. Àlà ń bọ̀ tí ó fòkú ọ̀lẹ́ hàn, gbogbo àjọ ń play bọ́ọ̀ ni káwọn ẹni tí ó jẹ ẹjá máa wòran náà. Prince, ẹ̀yà jọ máa wòran, ṣùgbọ́n lọ́ọ̀gbà tí àwọn kàbísà bá ti ń sọ̀pọ̀tì nkí àti wọn, àwọn náà mọ̀ sọ̀pọ̀tì àwọn nkí àti wa náà. Ọlọ́run ẹ̀ lè ní kí gbogbo akáṣùn ká kọ síbi kan náà. Ẹ̀hìn so gbogbo olè ronú bákan náà. Tẹ́yìn bá kápá pé gbogbo àwọn wà sí kẹ́ máa confuse wọn, kẹ́ máa kún kálukú mọ̀ lè sọ àwọn òtítọ́ ọ̀rọ̀, kún kálukú mọ̀ sọ ohun tí ó yẹ kó sọ. Àwa yìí ń ta bá mọ̀ lóòótọ́ àmọ̀ sọ, mo sì máa ń sọ, kò sí tí ń sọ lórí péjì tí ò tí ń lẹ́rìí fún. Èyí tí mo sọ yìí mo lẹ́rìí fún pé ìmáàmù wọn kí ẹni tó yẹ kí wọ́n kí, mo lẹ́rìí fún. Kàbísára tí mo àtàkì nísìn, mo lẹ́rìí fún tó sọ fún mi pé ọmọ tí ń pè mí lọ́mọ tí ó ní kí mi ò wá sẹ́ ṣe, ayé ò dáa tó ayé mi, mo fi Muhammad búra tó ń wá èmi ni èmi mo lè má ti kọ́lé o, kódà bó ti kọ́lé, ayé ò tún dáa tó ayé mi náà. Fọ́tò tí mo gbé wáyé nísìn tó ti gbọ́ pa ẹ̀, mú tèmi náà wá tí mo ti gbọ́ pa, tí mo ti rẹrù, tí mo ti bá ń rẹrù sórí. Àbórí ẹ̀ ò pé ni. Àwọn ọmọ mi wọ́n ń ṣẹgbẹ́ rẹ o, láwọn ọmọ tí mo build, tí mo train, ìkànnù wọn ti tó fún ọ tí í ṣe jàgbóró tó máa mú ẹ jáde, tó máa wá ẹkọ, tó máa lù ẹ́ gidi màá nì. Ǹjẹ́ pé ọ̀rọ̀ rẹ mo kàn wọ́n mú ọ̀rọ̀ rẹ mo mú mọ́ torí mò ń lọ wá sí mo ṣe wá mi fẹ́ pẹ́. Àwọn ìmọ̀mọ̀ ọ̀fà lẹ́ẹ̀kan sí ọlọ́mọ adúró tì yín o, ẹ ṣe ní àbùkù, wàláhì ẹ ṣe ní àrífín. Àwọn Ògbómọ̀ṣọ́ cherish yín gan despite mo ti ṣe mọ̀ yín pẹ̀lú àwọn ará bí tó ìfẹ́ tó lọ́n fún yín, ah, tó lọ́n fi sí alágbá púpọ̀. Àmọ́ la ilaha illallah, Ọlọ́run ju gbogbo nǹkan lọ, Ọlọ́run ju gbogbo nǹkan lọ. Bàbá wa oníwàásí àgbáyé àṣẹ Abdulrahimi alábàtà súnkẹrẹ àbádàlẹ́ ni. Ní prince màá sẹ́ni fídíò tí ẹ wo Kàbísà Àmọ̀tẹ́kùn, mo kàn fẹ́ reply, mo fẹ́ Prince Taofik, mo fẹ́ reply yín. Àmọ̀tẹ́kùn Kàbísàrà mi ò rí tí wọ́n lò rí. Èmi kàn máa ń wá ṣe láìvù yìí láti kàn wá sọ tí mo mọ̀, kí n clear hair nípa ọ̀rọ̀ yẹn, kí n dẹ̀ jáde. Mi ò rí tí wọ́n rò kò kàn mí because I know, mo mọ tí kò wọ́n ń ṣe, I know them. Àmọ̀tẹ́kùn ọ̀rọ̀ yẹn ọ̀kan Christian ni, kò mẹ́ni tí ń pa Islam, ó dẹ̀ ń dá sí ìṣòwò ló ń ṣe fa confam ni. Kàbísà ló sọ Ògbómọ̀ṣọ́, àmọ́ wọn àti mọ̀mọ́tọ́lé àtijọ́ wà tipẹ́, agbọ́pa mọ̀mọ́tọ́lé àti tipẹ́tipẹ́ agbọ́pa ni, so òun náà ń ṣiṣẹ́ lòun náà fi ń dá sí. Ṣùgbọ́n mo lọ sí Ògbómọ̀ṣọ́, a ṣe mítìn nǹkan l'Ógbómọ̀ṣọ́ ń gbà yẹn, àwa ń sọ̀rọ̀ bí lu ó ṣe dáa. Àmọ̀tẹ́kùn dẹ̀ post mi, ó dẹ̀ ń blackmail mi láì jẹ́ pé mo tọ́. Kàbísọ́lá yẹn náà mo ṣe fídíò mi dákọ̀ ẹ̀ náà, ó ń tag mi, ó ń pè mí lọ́mọ. Sòmí kàn jẹ́ bọ́ tó bá dẹ̀ sú Kàbísà, tó bá dẹ̀ sú ẹ̀ fún ẹ, tó bá sú ẹ̀ fún ẹ, jẹ́ kájọ ta, kájọ fi àjùlọ hanra wa, kájọ fi àjùlọ. Àwọn tó mọ̀ mí mọ̀ mí o, èmi kì í ṣe ọmọ àlè Ògbómọ̀ṣọ́, tó ọmọ àlè Ògbómọ̀ṣọ́, ọmọ àlè ní ẹ̀ Kàbísà ayé sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Àmọ̀tẹ́kùn gan ọmọ àlè ni. Àwa Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Ẹ má lè akéré o, Ẹran ti pa ní Muhammad mọ́dún mélòó ni tó fi lè já nàbì. Ẹ má la kiri, ẹ má ní ọ̀rọ̀ wa àti hànú ayé ẹ lè gbọ́rọ̀ wa o. Ẹ má la ọmọ kí yín la jẹ́ o. Kóra ẹ àtúntò àwọn ọmọ kí yín, ẹ má lọ́mọ yín la jẹ́. Ọ̀rọ̀ tí mo sọ ní kẹ́ gbọ́. Àwọn ẹ máa ń bínú, wọ́n ṣe ń bínú, Ọlọ́run ó sì máa bínú náà. Ẹ gbàgbé ẹ, Ọlọ́run máa bínú torí pé àbòsí ẹ ṣàbòsí wọn kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ ó dákẹ́ tètè ṣe kí ni kẹ́ túbá lọ́wọ́ wọn. Wọ́n gbádùn yín gan torí pé ẹ ṣe kí ni ẹ clarify pé Imam Habibullah ọmọ ọkọ ni. Bàtà fẹ́ kí Imam Tọ́líà ẹ kí sẹ́rí dán nípa pé mo kí ló kọ tí jẹ́ ẹ fi bá ẹ̀yin gan bóyá lẹ́mu bàbá tó bí ọmọ Tọ́líà, àmọ́ kò yẹ kẹ́ kí wọ́n bẹ̀. Salamu alaikum. Ọlọ́run bá dúró tiẹ̀ wá Imam Kàbísàrà, mo retí èsì rẹ o. Ó wá ojúlówó Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ ó bàjẹ́. Tá a jọ ọmọ ọkọ, ọmọ ọkọ sì ní wá. Gbogbo àwa tabakù ẹja fi lára lẹ̀. Gbogbo wa lọmọ ọkọ Ògbómọ̀ṣọ́. Ẹni bá wá pè lọ́mọ àlè kọyọ rẹ̀ kọ́ mọ àlè lòun pé wọn kì í sọmọ ọkọ Ògbómọ̀ṣọ́. Gbogbo wa ni mo kílẹ̀ kan sí àwa akóǹgbẹ lọ́tún pèsè àwa mùsùlùmí akóǹgbẹ Ramadan, Ọlọ́run jà yọrí láyọ̀. Àwọn Kìrìsìtẹ́nì akóǹgbẹ ti Lent, Ọlọ́run ní dùn wá ládàá ẹ̀. Gbogbo ẹni tẹ́ ti sọwọ́ sí mi, èyí tó kí èmi ó bá sì wọ̀ kò ní kíní kan. Ma lam yaskuru nasa la yaskuru Allah. Wọ́n sì ní ma lam yaskuru qalila lam yaskuru kasira. Bẹ́ẹ̀ bá fọ́ ní nǹkan kí tó bá dúpẹ́, torí àwọn tí wọ́n fún wa náà lórí bíbá náà wọ́n ti mọ̀ pé a bá ti ẹ̀ tọrọ. Àwọn kan bẹ àmọ́ wọn bí àwọn tí a jẹ́, àwọn kan bẹ wọ́n jẹ́ yẹn wa lè sọ pé lábájá fún mi ní òní fún mi ní nǹkan àwẹ̀ ni, òmí ò sì fún wa. Àwọn kan bẹ awulẹ̀ béèrè tẹ́bí ń fún wa, yín tẹ́ fún wa, Ọlọ́run ní jẹ́ tí yín ó bàjẹ́. Gbogbo ẹni tẹ́ sẹ́ndì, tẹ́ di sẹ́ndì sí wa tí yóò ní tẹ́ ní káfí sínú, Ọlọ́run ní yóò. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ibi tó bá wù ọ́ kó gbé sí bá ní àyín fi táyà tọ́ lọ́wọ́ ìsáàjì gbé ìsìtọ́ lọ́wọ́ bàbá rẹ̀, ìsìtọ́ lọ́wọ́ mọ́mú, ìsìgbé ìsì béèrè sẹ́mo nítorí ìní béèrè. Mr. Israel Kẹ́hìndé, gbogbo ẹ̀yin tẹ́ ti sọwọ́ sí mi ní nǹkan àwẹ̀ mi, nọ́mbà mi náà ni ó pè mí 9078312030. Orúkọ mi náà ni ó gbé wá. Nǹkan tó ti fún mi ní nǹkan àwẹ̀, bá mú nǹkan àwẹ̀ mi o, má jẹ nǹkan àwẹ̀ mi gbé o. Olóòní jẹ́ ó bàjẹ́ wà ara àánú gbà. Ẹni tẹ́ ti fún wa, tẹ́ ti àwọn ẹnìkan bàbá kan, Ọlọ́run mi ṣe dáadáa fún wọn, Ọlọ́run mi ṣe dáadáa fún wọn. Mi ì fojú kan píṣọ̀ wọn báyìí rí. Tí n bá ti ń ṣe fídíò báyìí wọ́n wò ní ń padà dárúkọ wọn. Àwọn ọkọ̀ fún mi ní nǹkan àwẹ̀ 100,000. Àwọn ò tọrọ o. Kí ló wá sọ̀rọ̀ gbogbo àwọn bàbá bàbá mi tó wà l'Amẹ́ríkà sí Mr. Abel ni, Mr. Emmanuel, mo retí ọwọ́ yín. Mr. Jawara, thank you very much. Ọwọ́ bọ̀dá mi làwọn yún, bọ̀dá mi làwọn yẹn. So wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Gbogbo ni mo kí Mrs. Margaret Odúṣọlá, àwọn ìyá mi nìyẹn, ìyá dáadáa, ìyá dáadáa nínú àwọn tó jọmọ Ògbómọ̀ṣọ́ nìyẹn. Wọ́n ń follow wa back to back ni. Ìyá ṣe birthday 17 jó nífà, ìyá Odúṣọlá, kò ní bàjẹ́ fún yín. Mrs. Baker láti Amẹ́ríkà, mo kí yín, àwọn ìyá wa, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ nìyẹn. Mo kí alága wa Honorable Abdulyakin Wọléọlá, alága gbogbo tí ń jẹ́ ìlú ọmọ Ògbómọ̀ṣọ́, tí Kàbísà sọ pé àwọn kọ́ dọmọ àlè alẹ́lẹ́ Kàbísà rà, ọ̀rọ̀ rẹ̀ ò tí ì tán, máa padà wá. Bá mi ṣe àpọ́gàmù yìí, kẹ́ tẹ love and like, kẹ́ follow page mi. Àròsọ fi yín náà ni ọmọ olókùn ẹ̀sìn onídàbà l'Ógbómọ̀ṣọ́, ọmọ onídàbà lèmi, olókùn ẹ̀sìn, Abdulsalami ló kọ bàbá mi Adélakùn. Bí mọ́mọ́ fa ti ṣe, mọ́mọ́ ti ṣe sífà tán ṣe ìròyìn bàbá wa, bàbá tán bí bàbá wa Habibullah, èmi náà ṣe bàbá tèmi náà wò, ọmọ ọkọ ni wá o, kò dẹ̀ sí tó lè o lè wíìn mi Nílùú bàbá mi tó bá fẹ́ tẹ́ ló kù. Bá mi share program yìí, kí wọ́n mi kẹ́dẹ̀ follow page mi. Ọlọ́run ní yóò bàjẹ́. Akóńgbẹ ìmọ̀ òyọ̀rí ẹ̀. Assalamu alaikum.